Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Wọ́n ní tí irọ́ bá sá lọ fún 20 ọdún, òótọ́ máa bọ́ máa lékè ẹ̀ o. Òun náà ni gbogbo àwọn tó ń gbé ọ̀rọ̀ politicians lọ́wọ́. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín. Ẹ lè máa wo àwa tá a gbọ́rọ̀ Yorùbá lọ́wọ́ o, kẹ́ máa sọ pé à ń jà, ẹ à ń sọ̀rọ̀ òdì síra wa. Ẹ nǹkan tó tiẹ̀ máa ń bíbí inú jù òun ni àwọn tó jẹ́ wípé wọn ò ní kàn ṣe. Wọ́n ní òòṣà bó lè là mí ṣé bó ṣe bá mi ká tó sọ̀rọ̀ méjì, wọ́n bẹ̀rẹ̀ sí attack àwọn ọmọ àwọn Yorùbá Nation agitators àtàwọn self determination movement wípé ah, wọ́n ń gbowó ni, wọ́n ń ṣe gbá ni, whereas gbogbo allegation nípa owó yìí, ẹ lè substantiate ẹ̀. Nǹkan tẹ́ ẹ rí, nǹkan tí ẹ mọ̀, tẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ń borúkọ, ẹ̀ ń ba àwọn èèyàn ní orúkọ jẹ́. Wọ́n borúkọ jẹ́ títí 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 tí bàbá wa Akíntóyè gan, wọ́n bá lórúkọ jẹ́. Ẹ̀yin àwọn míì tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọ́n, they are not inside the agitation proper. Àwọn àrẹsọ lẹ́lòmíì máa gbé tó máa lọ fi ṣe program. So nígbà míì àti gbèjà àwọn èèyàn pé wọ́n fi ìrọ̀ mẹ́kọ̀ọ́ owó, ó difficult fún mi because máa wo pé lóòótọ́ àwọn irọ́ lọ́pọ̀lọpọ̀ ń gbé jáde tó ń sọ lóòótọ́ yìí. Nígbà tí gbogbo wa, nígbà tá a rí báyìí, tí a mọ̀ wípé nígbà tí ò sẹ́nì kankan fún wa, ẹnìkan wá dìde, ó ní rárá, ó níyà ò ní jẹ àwọn èèyàn tó ń gbé. An 87-year-old man, wọ́n fi ara da ìyà yìí. Àwọn arákọ̀ wọn, àwọn gbogbo àwọn tó jẹ́ colleague wọn, wọ́n bá àwọn lórúkọ jẹ́ lóríṣiríṣi ọ̀nà. Ṣùgbọ́n lónìí wọ́n sì dúró nítorí pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó gbé wọn, tó rán wọn níṣẹ́, kò fún wọn sílẹ̀. Ẹ wá rogbo ìyà tí bàbá yìí ti jẹ látẹ̀yìn wá, ẹ wá bẹ̀rẹ̀ sí lébẹ̀ lọ́wọ́ pé olè ní bàbá, bàbá gba owó. Àwọn allegations ẹ ẹ̀ substantiate ẹ̀, kò dáa. Gbogbo wa pátápátá la ní ẹlẹ́dàá. Tó yẹ kí wọ́n bọ̀ sí bàbá ń ṣe, ẹ fi bàbá lé àtọ́lọ́run tó dákọ́ lọ́n kó máa dá lẹ́jọ́. Tó yẹ pé lóòótọ́ orí òótọ́ ni bàbá wà, ẹ jẹ́ kí àwọn alálẹ̀ tí bàbá tó gbé bàbá níṣẹ́, ẹ jẹ́ kó máa dá bàbá lẹ́jọ́. Ṣùgbọ́n ta ni ìwọ, ta ni èmi tí a mú bàbá tó ní ìwú lórí tá à ń ba lórúkọ jẹ́? Tọ̀ máa jèrè iṣẹ́ mi o, ìwọ náà wàá dẹ̀ jẹ́ tiẹ̀. Káwá tún mú ti ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé self determination effort tí wọ́n káàkiri káàkiri. Kò sí ìlú tó máa fẹ́ gba òmìnira tí ò kì í ní support from left, right and center. Ṣùgbọ́n àwa Yorùbá, oore ọ̀fẹ́ tá a ní ní káàkiri gbogbo àgbáyé àti gbogbo ìfẹ́ tó Ọlọ́run ní sí wa, tó jẹ́ pé ojú Ọlọ́run ni wá, òun ni Ọlọ́run ṣe gbé wa dìde láì tiẹ̀ sírètí kankan. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu, gbogbo wa la mọ̀. Ààrẹ èèyàn, ààrẹ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn ni Olúwa fún ní oore ọ̀fẹ́ láti ṣe lólówó, bí ó tilẹ̀ jẹ́ pé the Nigerian factor tó gbowó ní wọn lọ́wọ́, wọn ò fẹ́ ṣẹ́ so àti sòótọ́ àti tẹ̀lé òótọ́ àti sọ pé ìran mi yìí kò gbọ́dọ̀ dàrú, kò gbọ́dọ̀ parun, kò sínú agenda tiwọn. Ṣùgbọ́n Olúwa wá fi oore ọ̀fẹ́ yẹn, ó fi gbé àánú ẹ̀ dìde fún wa. Ẹ̀yin tẹ́ ń wò mí yìí, gbogbo tọ́rọ́kọ́bọ̀ tá à ń ná, ẹ̀yin náà lẹ̀ ń dà. Ìyẹn ni pé ẹ nífẹ̀ẹ́ ìran yín ti tọkàntọkàn.
Ẹ bá mi ṣí ètò.
Kò kí ń ṣe gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ náà nínú Yorùbá Nation, pàápàá nípa pẹ̀lú àwọn activists, gbogbo ẹ̀kọ́ ni wọ́n máa sọ síta. Àwọn nǹkan míì, nǹkan àṣírí ni. Àwọn nǹkan míì, àwọn nǹkan tó jẹ́ wípé kò ṣeé máa tú síta torí pé bí bàtẹ́ bá gbéra yín lé ọ̀tá lọ́wọ́ ni. For instance, nísìnyìí iṣẹ́ jáde, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀mí pé ẹ lọ ṣe nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí. Ọ̀nà kan náà dẹ̀ ni a máa gbà láti rí iṣẹ́ yìí ṣe kó lè ṣe é ṣe fún wa. So because of all this, ọ̀pọ̀lọpọ̀ owó làwọn èèyàn ná jẹ́ pé wọ́n lè máa account fún. Gbogbo aláwa ń bí nígbà tá a rí, nígbà tó ń bẹ̀rẹ̀ sí fìyà jẹ wá nínú igbó, gbogbo alárí, gbogbo Lady K, gbogbo oníkàkọ́ ní group tó ń bẹ̀rẹ̀ sí sponsor wọn, ẹ lọ lé àwọn Fúlàní kúrò. Tí ò bá jẹ́ àwọn iṣẹ́ tá a ṣe ń gbà yẹn ni, nǹkan tá à ń sọ ikọ́ làwa máa sọ.
Ìdí ẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tí wọ́n sọ̀rọ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ mi sun yín, nítorí pé nígbà táwọn àṣírí máa tú látẹ̀yìnwá, wọ́n ti bá a sọ wípé between February and April last year ni wọ́n fẹ́ wá run over ilẹ̀ Yorùbá. And the running over ilẹ̀ Yorùbá yìí, gbogbo alára àwọn effort tó ti make nígbà tó ń ṣe COVID 2019, gbogbo alára àwọn oríṣiríṣi àwọn jagunjagun tí wọ́n ti kó wọlé, tí àwọn Buhari government àtàwọn àwọn ẹ̀mẹ̀wá wọn nílùú òyìnbó tó fẹ́ gba ilẹ̀ Yorùbá tó ti kó wọlé. Gbogbo alárí bó ṣe fi tẹ́lẹ̀ kó wọlé tó, gbogbo alárí àwọn ọta ìbọn àtìbọn, àwọn oríṣiríṣi missile àti àwọn missile launchers tó kó sáàrin igbó. Gbogbo nǹkan tá à ń sọ kò kí ń ṣe àrẹsọ, kò ń ṣe kí bóyá à ń sọ ní sọ pé bóyá à ń wojú rere èèyàn tàbí à ń wá nǹkan kan, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ làwa ń ṣe láàyè fẹ́yìn èèyàn wa kó lè yé yín wípé ibi tá a ti ń bọ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé adé ibi tá a dé yìí. Kí ni oore ọ̀fẹ́ yẹn? Òun náà ni àwọn tọ́rọ́kọ́bọ̀ tẹ̀ ń ná, gbogbo effort tẹ̀ ń make, tẹ̀ ń da owó táwọn èèyàn kó àwọn jagunjagun, ẹ lọ sínú igbó, ẹ lọ lé wọn jáde, ẹ lọ ṣe gbá. Òun ló ràn wá lọ́wọ́ di wákàtí ọ̀wọ̀ yìí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn tẹ́rí tó kó wọlé ní 2019 gbà tó ṣe COVID, tó fi trailer kó wọlé, tán lọ́ fi helicopter já àwọn ìbọn fún, tán fi helicopter gbóúnjẹ fún wọn, bá tí rọ́nù fa ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbà táwọn náà rí gbé táwọn ọmọ káàárọ̀ òjìrè tá ń gbé, àwọn ọmọ olóàbí àtàtà tó bẹ̀rẹ̀ sí ìgbésẹ̀, tó bẹ̀rẹ̀ sí sponsor oríṣiríṣi àwọn jagunjagun. Ẹ lọ síbí, ẹni tó máa ra motorcycle, ẹni tó máa ra kẹ̀kẹ́, ẹni tó máa ọmọlúàbí la ṣe ọmọ káàárọ̀ òjìrè. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ibi táwọn èèyàn náà wọ owó yìí sí, kò ń ṣe nǹkan tó yẹ máa account for every time, every day. Tá a bá dẹ̀ fún, tá a bá fọmọ ní ewúrẹ́ àjòkun ẹ̀ sílẹ̀. Ọlọ́run ló dàyàn láre, Ọlọ́run ló rà padà fún ni, òun ni Ọlọ́run tó ń kó lọ padà fún ni. Ẹ̀yin tí ẹ ná owó, ọ̀rọ̀ ẹ dàgbà, tẹ́ bá lọ pé ẹ lọ sí church, ẹ lọ dá ìdá mẹ́wàá, ẹ tún dá ìdá mẹ́wàá, tẹ́ tún á wẹ̀yìn pé kí náà pé ìdá mẹ́wàá mi kí náà fi ṣe, fi wo fẹ́ fi pásítọ̀ àti bí olórí ìjọ fi òun lè pẹ̀lú Ọlọ́run náà. Bọ́rọ̀ wá ṣe rí nìyẹn. Nítorí ìdí èyí, gbogbo effort tí àwọn èèyàn wá ń ṣe látọjọ́ yìí, òun ni ò jẹ́ kán ti run over ilẹ̀ Yorùbá, nítorí pé mo ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan wípé nǹkan tó wà ńlẹ̀ ṣì wà ńlẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ó máa mú wa borí, nítorí as of 2019 ni wọ́n ti sọ wípé Nigeria is about to be taken down. Òyìnbó ló sọ l'Amẹ́ríkà, security man, nítorí àṣírí tó ń bọ̀. Security man tó àṣírí tó ń bọ̀ yìí ló gbé jáde, ló ń porúkọ ẹ̀ ní Frank Gaffney. Ojoojúmọ́ ni máa ń sọ ọ́ láti lè ṣí àwọn ẹran létí kọ́ lè mọ̀ wípé nǹkan tá a gbé lọ́wọ́ yìí kò kí ń ṣe pé bóyá àbá ń ṣeré, pé ogun ń bọ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan yẹn wá ṣẹlẹ̀. À ń play fídíò yẹn gbà yẹn wípé there is going to be, Nigeria is about to be taken down, tragedy ń bọ̀ Nàìjíríà, catastrophe ń bọ̀ Nàìjíríà. Àwa kọ́ là ń sọ, àwọn òyìnbó tán, àwọn ní àwọn odò wá lọ́wọ́ wọn, bó ṣe wà náà mọ wá àṣírí ìtúsọ́wọ́ ẹni ẹlẹ́dẹ̀ sọ pé òun ò fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí Nàìjíríà, torí pé tó bá ṣẹlẹ̀, wàhálà máa pọ̀ jù. Europe kò ní lè handle refugee tó máa ṣẹlẹ̀. Àlàyé yẹn gbogbo ẹ̀ pápátá, ẹ tó fẹ́ rí fídíò yẹn kan sọ, màá send ẹ̀ sí wọn. So àwọn kan yìí wà ńlẹ̀ fún agége bọ́mọ káàárọ̀ òjìrè adẹ̀ láti tackle ẹ̀ one way or the other. Ọ̀nà la máa gbà à ní support, à anybody tá a lè ké pè, àwa náà ni anira wa tá a lè gbára wa. Nítorí ìdí èyí, gbogbo wàhálà táwọn self-determination movement tó ń ṣe, gbogbo àwọn ará mi tó wà ní media àtàwọn tó wà official àtàwọn tó ń daṣe, kò já sásán. Wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní ayọ̀ abara tíntín káńdà ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ ní ọ̀tọ̀ ní kátà máa sọ lọ́wọ́ ń sìn. Ṣùgbọ́n kí ni ìdí ẹ̀ tí ó fi ṣẹlẹ̀? Ìdí ẹ̀ tí ó fi ṣẹlẹ̀ ni wípé nígbà tí gbogbo àwọn tó fẹ́ ṣe ṣùtá yìí, táwọn náà rí ìgbésẹ̀ táwọn ọmọ káàárọ̀ òjíire gbé, tó ní bá ṣe lọ ń lé wọn kúrò ní inú oko, táwọn gbogbo ìgbésẹ̀ tó ní kálukú ń gbé, tó rí rally tó ń ṣẹlẹ̀ ń bí, wọ́n wò ó níwọ̀ wípé àwọn ọ̀rọ̀ ọmọ káàárọ̀ òjíire kọ́ dìde báyìí rí, wọn ò tí ì rí wa papọ̀ tó báyìí. Ẹ wo EndSARS, ẹ wo gbogbo àwọn, ẹ wo àwọn ọmọ yẹn bó ṣe dìde, àwọn youth, ẹ wo Ìgbòho rally, ẹ wo gbogbo nǹkan tá, ẹ wá wo London, ẹ wo Amẹ́ríkà. Ó dáyà já gbogbo àwọn ọ̀tá yẹn tó bá wá ṣe ṣùtá yẹn pé ǹjẹ́ tá a bá bẹ̀rẹ̀, ǹjẹ́ lè parí ẹ̀ bí? Nǹkan tí ò jẹ́ ká tí run over wa nìyẹn nílẹ̀ Yorùbá.
So kàkà ká máa gbóṣùbà fún àwọn èèyàn, ìṣe là ń bara wa jẹ́. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o. Yorùbá ní òòṣà bó lè là mí, wàá ṣe mí bó ṣe bá mi. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìdí ọ̀rọ̀, wọn ò mọ ibi táyé ti ń bọ̀. Wọ́n á kàn gbọ́ pé lágbájá ti jí owó, ó ti ṣe gbá. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Aláfẹ́ gba òmìnira. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé nǹkan ṣoṣo tó lè jẹ́ kí Yorùbá gbérí ní ilé ayé tá wà yìí, òun ní pé kí Yorùbá kó gba òmìnira ní ọwọ́ oko ẹrú. Ìwọ tó ń wò mí, tó bá rò pé ọjọ́ ọmọ káàárọ̀ òjíire, pé o ò sí ní oko ẹrú, ara ẹ ló ń tàn. Oko ẹrú ló wà, oko ẹrú ló wà o. Gbogbo ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́, gbogbo àgbáyé pátápátá, oko ẹrú la wà. A lè má mọ̀ nítorí pé wọ́n ti kéèjì wa, wọn ò jẹ́ ká ríta, wọ́n ṣe wa mọ́, wọn ò jẹ́ ká mọ̀ nǹkan tó ń lọ. Àwọn tó tiẹ̀ jẹ́ media Nàìjíríà, àwọn ọmọ Yorùbá la control over 70% of Nigeria media. Ọ̀dọ̀ wa ni ọ̀làjú ti bẹ̀rẹ̀. Mélòó nínú àwọn media wa ló sọ pé àwọn tiẹ̀ rí ìyàtọ̀ ọmọ Yorùbá ń jẹ? Ìdí ẹ̀ ni wípé gbogbo nǹkan tá à ń sọ yìí pátápátá nípa ọ̀rọ̀ Nàìjíríà yìí, ìwọ tó o bá ti ṣe pẹ̀lú ìjọba Nàìjíríà, ò lè gbérí, nítorí wípé we are running a system that is autocratic, a system that has enslaved everybody. A dẹ̀ ń ṣàlàyé fún yín wípé constitution tá à ń lò yìí, military decree ni. Òun ló enforce on us a unitary system tó jẹ́ wípé tí o bá ti, in fact, kò sí nǹkan tó fẹ́ ṣe tí o bá lọ gbàṣẹ ní ọwọ́ Fúlàní tó ń control ìjọba, ò lè ṣe é. Òun ni ò jẹ́ ká níná, òun ni ò jẹ́ ká ṣomi, òun ni ò jẹ́ ká ní títì, òun ni ò jẹ́ ká ní hospital, nítorí wípé constitution ò fi àyè àwọn nǹkan yẹn sílẹ̀. Nígbà tí a máa bẹ̀rẹ̀ current dispensation ní Nàìjíríà, ẹ̀wọ̀n ni wọ́n ti lọ mú bàbá wa Ọbásanjọ́ wá. Àwọn méjèèjì tó lọ mú Ọbásanjọ́ wá lẹ́wọ̀n yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Kọ́básanjọ́ tó mọ̀ nǹkan tó gbé síwájú, wọ́n ti swear in tán. The constitution is a military constitution tó fi sọ wá di ẹrú nílùú Nàìjíríà. A dẹ̀ ní àfaradà gẹ́gẹ́ bí Ọlọ́run ló dá wa bẹ́ẹ̀. Kò sọ́nà, kò sí yíyà tó máa jẹ ọmọ káàrọ̀ òjíire. Àwọn náà àbáyọ ṣáá ni ọ̀nà àbáyọ Ọlọ́run fi ràn wá lọ́wọ́, tó yẹ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa à sáré káàkiri, family akójọ, à travel out, ọ̀pọ̀lọpọ̀ wa lọ ṣe. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí music sọ Nàìjíríà lónìí. Ayé àtijọ́ tí a bá ti gbọ́ Amẹ́ríkà, àwọn Amẹ́ríkà music àti ìgbórin. Ẹ wá wọn nǹkan tó ọmọ Yorùbá ń dánwò lónìí. Orin ọmọ Yorùbá ní gbọ́ káàkiri gbogbo àgbáyé. Nítorí kí ni? In the event pé, ah, mi gbọ́ mi rárá, tí mi bá ok, ṣé ìwé tí mo kà yẹn wọn tẹ̀ jẹ́ kí n fi ṣe nǹkan gbẹ níbo talent mi wà, jẹ́ kí n lọ wú talent, jẹ́ kí n lọ wú orí ọ̀fẹ́ náà fún mi, gbogbo nǹkan tó lọ fún mi gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ láyé, jẹ́ kí n lọ wú jáde. Ẹlòmíì wọ́n sọ̀rọ̀ àwọn di artist, ẹlòmíì sọ̀rọ̀ ẹ̀ di, wọ́n sọ̀rọ̀ àwọn di musician, ẹlòmíì sọ̀rọ̀ ẹ̀ di painter, tó jẹ́ pé through that wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí make life wọn, nítorí pé kò sí bí àdánwò ṣe máa dé bọ́mọ Yorùbá, a máa wọ́nà àbáyọ ṣáá ni. Ara ìlara tó dé bá wa gẹ́gẹ́ bá wọn káàró òjìrè nìyí. Ara ìdí ẹ̀ tọ́pọ̀lọpọ̀ ṣe nífẹ̀ẹ́ wa lélẹ̀, nítorí pé wọ́n rí i pé àkàndá Ọlọ́run Elédùmarè ní àwọn ọmọ káàárọ̀ òjìrè. Kò sí àdánwò tó máa dé bá wa, oore ọ̀fẹ́ máa wà nípa ti àbáyọ. Òun lẹ ṣe wá rí lónìí wípé ní Nàìjíríà lónìí, kò sí àǹfààní kankan tó ń wá sí ilẹ̀ Yorùbá rárá rárá rárá. Owó ilẹ̀ Yorùbá, òun náà fi kọ́ Àbújá àti South àti South àti South South. Owó epo, gbogbo owó tán rake nílẹ̀ Yorùbá àti South South, òun náà fi kọ́ Àbújá. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lónìí ní Nàìjíríà. A dẹ̀ ń ṣàlàyé fún yín wípé Nígbà tó ti kó dé, wọ́n dúró sísàlẹ̀, wọ́n gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n ṣe tán sókè lọ́hùn, wọ́n wá kọjá lọ sọ́hùn. Látìgbà tí Babangida ti gbé capital lọ sí Àbújá, wọ́n ò wo ẹ̀yìn. Àwọn aráabí yẹn, wọ́n ò wo ẹ̀yìn rárá mọ́. Wọ́n sọ Èkó di ìdàkudà kó tó wá di wípé the current political dispensation wá dé ní 1999. Now, à ń ṣe gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí kó lè yé wa wípé kò sí àǹfààní kan ṣoṣo tí ọmọ Yorùbá ń jẹ ní Nàìjíríà. Nǹkan tó ti fi ń ṣe fún wa látìgbà tí Nàìjíríà ti wà, ó ní pé divide and rule. Ó ti bẹ̀rẹ̀.
Òun náà lọ tún lò láàrin àwọn ọmọ Yorùbá nìkú.
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Ó ní wípé ṣe rí the same system tí àwọn òyìnbó gbé kalẹ̀, the same divide and rule tí wọ́n gbé wa lé àwọn Fúlàní lọ́wọ́, the same divide and rule òun náà ni àwọn Fúlàní gbé lé Yorùbá lọ́wọ́, tán kán fa àwọn kan mọ́ra, kán gbé agbára lé wọn lọ́wọ́, kán wá máa lò wọ́n against àwọn tó kù. The same divide and rule yìí, tẹ́ bá ṣàkíyèsí, òun náà ni Tinubu gbé kalẹ̀ lẹ́kọ̀ọ́, tó kọ́ àwọn tiẹ̀ jọ, tó empower wọn. Ara nǹkan tó fà wá sẹ́yìn nìyẹn nílẹ̀ Yorùbá lónìí, tó jẹ́ pé àwọn ò rí nǹkan táwa ń rí, nítorí pé inú ibú owó náà wà. Owó ó dẹ̀ ti dí wọn lójú, ó ti dí wọn lẹ́nu. Gbogbo nǹkan tá à ń ṣàlàyé yìí kò wọnú omi ara wọn, kò wọnú ẹ̀jẹ̀ wọn. So bóyá tí Gbénga bá ń comment, ó lè máa comment torí pé ibi tó belong sí nìyẹn, torí pé kò sí ọmọ káàárọ̀ oòjíire tó máa gbọ́ àwọn àlàyé tá à ń ṣe yìí tí ò ní mọ̀ wípé òun wà ní oko ẹrú, ó dẹ̀ wá yẹ kí ìran kó jáde kúrò ní oko ẹrú. Kò yọpọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀, kò yọpọ̀lọpọ̀, kò yé wọn. Òun là ṣe ní dákẹ́. A ní láti máa jẹ́ kán mọ̀, ká máa là wọ́n lọ́yẹ̀, ká máa ṣí wọn létí, ká lè máa là wọ́n lójú. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún wọn wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, oko ẹrú la wà. Oko ẹrú tá a dẹ̀ wà ní wípé àwọn tó sì wà nídìí ọ̀rọ̀ wa, àwọn colonial masters wọ̀nyí ni. Àwọn náà sì ń kó wa jẹ ní ẹrú. Kí náà wá ń ṣe? Ẹ̀ pé ní ayé àtijọ́, àwọn ọba ni wọ́n fà mọ́ra, tí wọ́n tàn, tó fi kó wa lẹ́rú. A lè máa gbọ́ àwọn ọba yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn ò mọ̀ yí pé nǹkan tí ojú àwọn èèyàn wọn fẹ́ lọ rí ní òkè òkun pọ́tọ̀ ni, ọ̀tọ̀ nìkan tó gbélé wọn lọ́wọ́ kó tó ká àwọn èèyàn kúrò. Nígbà tó wá kó wọn dénú ship tán, làwọn yẹn ṣẹ̀ wá ń rí reality pé, ah, bó ṣe rí leléyìí. The same tactics tí wọ́n lò ń gbà yẹn, òun náà fi kó alẹ́rú sìn ín. Wọ́n wá remodify ẹ̀, wọ́n repackage ẹ̀. Kí ni repackage yẹn? Òun náà ni wípé wọ́n wá create àwọn slave traders àti slave dealers àti slave masters. Àwọn slave masters yìí, òun ni àwọn òyìnbó tó rán wọn níṣẹ́. Àwọn ni wọ́n loot gbogbo wa, àwọn ni wọ́n loot ilẹ̀ wa. Wọ́n wá fi àwọn slave dealers síbẹ̀. Ìyẹn ni àwọn the federal might, àwọn Buhari. Àwọn Buhari ní slave dealers tí wọ́n feed àwọn slave masters. Àwọn slave dealers yìí náà, àwọn náà wá gbẹ́kẹ̀lé àwọn slave traders. Who are the slave traders? Àwọn náà ní senators yín, àwọn ní àwọn governors, àwọn ní àwọn House of Reps members. These are slave traders. So tẹ́ ẹ bá rí tí wọn bá dá sọ̀rọ̀ yín tàn dá sọ̀rọ̀ wa, bí constitution tán gbé kalẹ̀ ṣe bó ṣe fún wọn ní òfin láti ṣe òun nìyẹn. A dẹ̀ béèrè pé ẹ change the constitution for a very long time, wọn ò listen, wọn ò gbọ́. Ẹ ṣe restructuring for more than 20 years, wọn ò fẹ́ gbọ́, nítorí pé àwọn tó gbé agbára lé wọn lọ́wọ́, àwọn ni colonial masters. Ibi tó bá tì wọ́n sí, ibẹ̀ náà tì sí. Àwọn ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé the incumbency power, agbára òkè yẹn, federal might yẹn tó control military, tó ń jẹ́ káwọn ló ń give instruction nípa economy, àwọn ló determine bí ìlú ṣe máa rí. Agbára òkè yẹn, òun ni wọ́n fi ń fi wá sí oko ẹrú wípé a gbọ́dọ̀ gbẹ́sẹ̀. Wọ́n wá mú ẹsẹ̀ wá wá dé mọ́ table ní Aso Rock, a lè gbéra, a lè gbẹ́sẹ̀. Àwa wò níwò wípé Ọ̀nà wo ni ọmọ Yorùbá lè gbà yọ kúrò nínú oko ẹrú tán fi wá sí i? Torí pé wọ́n ti dé ẹsẹ̀ wa, wọ́n ti dé sí orí table ní Aso Rock, wọ́n ti mú ògo wa, wọ́n ti gbẹ̀lẹ̀ ní Aso Rock, wọ́n ti rí wọ́n kì í mọ́lẹ̀. Báwo la lè fẹ́ gba ògo yìí padà? Báwo la lè fẹ́ já gbogbo òkú tó fi dì wá lẹ́sẹ̀ yìí? Òun náà ni wípé ẹ jẹ́ kí gbogbo ká gbéra wa sọ, ká papọ̀ nínú ìṣọ̀kan, ká gba òmìnira fúnra wa, nítorí wípé ọmọ Yorùbá ti ń ṣe ìjọba káwọn òyìnbó tó dé.